Kú déédéé ìwòyí o. Orúkọ mi ni Sam Adéọ̀sùn. Ètò yín kan náà ni mo tún mú dé o, tí mo pè ní Bíbélì ò wí bẹ́ẹ̀. Lórí ètò yìí la ti ń sọ ohun tí Bíbélì ò wí, ṣùgbọ́n tá à ń gbọ́ lẹ́nu àwọn Kìrìsìtẹ́nì òde òní. A mà wà nípàdé kan lọ́jọ́ kan ni o. Wọ́n pè mí àti pásítọ̀ kan pé ká wá bá àwọn ọmọ Ọlọ́run sọ̀rọ̀. À ń sọ̀rọ̀ nípa ewu tó ń bẹ nínú ìbáṣepọ̀ pẹ̀lú àwọn ọmọ ènìyàn. Ẹ wò ó, pásítọ̀ yìí bẹ̀rẹ̀ wàásù o, ọ̀rọ̀ rẹ̀ sì ti ń dà bọ̀. Ṣùgbọ́n nígbà tó dé ìkóríta kan ló bá wí pé, ẹ̀yin ọmọ Ọlọ́run, Bíbélì gan sọ o, nígbà tí Ọlọ́run sọ fún àwọn èèyàn pé ká tó bẹ̀rù òun lẹ́ẹ̀kan, ká bẹ̀rù ọmọ ènìyàn lẹ́ẹ̀méje. Ẹ wò ó, nígbà tí mo gbọ́, mo ní, ha, pásítọ̀, Bíbélì ò wí bẹ́ẹ̀ o. Ẹ wò ó bí mo ṣe pariwo lọ́jọ́ náà, ẹ̀rù bà gbogbo àwọn ènìyàn. Mo gba máikrófóònù o, mo sì sọ fún pásítọ̀ yìí wípé Bíbélì ò wí bẹ́ẹ̀. Kódà mo sọ fún pásítọ̀ pé kó fi ibi tó wà hàn mí nínú Bíbélì pé Ọlọ́run ní ká tó bẹ̀rù òun lẹ́ẹ̀kan, ká bẹ̀rù àwọn ìran ènìyàn lẹ́ẹ̀méje. Ẹ wò ó, kò sẹ́ni tó lè fi hàn mí o. Ìgbà náà ni màmá kan náwó. Màmá náà sọ pé ó yà ń lẹ́nu o wípé òun ò tiẹ̀ gbọ́ rí pé kò sí nínú Bíbélì. Òun náà sì ti kó tirẹ̀ bí ọ̀rọ̀ àwọn eléléèbó fún ẹgbẹ̀lẹ́gbẹ̀ àwọn ènìyàn. Mo wá sọ fún wọn lọ́jọ́ náà pé kódà ìdàkejì ọ̀rọ̀ náà táwọn eléléèbó ń pè ní opposite, òun ni Bíbélì wí o. Wọ́n á mú un lọ sínú ìwé Lúùkù orí 12 ẹsẹ̀ 4 àti ẹsẹ̀ 5. Ẹ̀gbọ́n tí Bíbélì wí ni. Bíbélì wí pé, èmi wí fún yín, ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ má ṣe bẹ̀rù àwọn tí ó pa ara ènìyàn kú. Lẹ́yìn èyí, wọn kò sì ní èyí tí wọ́n lè ṣe mọ́. Ṣùgbọ́n èmi ó sì sọ ẹni tí ẹ̀yin ó bẹ̀rù fún yín. Ẹ bẹ̀rù ẹni tí ó lágbára. Lẹ́yìn tí ó bá pa ènìyàn kú tán, ó lè wọ́ọ̀yàn lọ sí ọ̀run àpáàdì. Lóòótọ́ ni mo wí fún yín pé òun ní kí ẹ bẹ̀rù. Àbẹ́ẹ̀rí, ẹ wo ẹ̀yin ọmọ Ọlọ́run, nígbà tá a wá kẹ́kọ̀ọ́ jìnlẹ̀ lọ́jọ́ yìí, tá a fi hàn àwọn ènìyàn ohun tí Ọlọ́run wí gan nípa bíbẹ̀rù ènìyàn àti òun, àwọn ènìyàn wọ́n bẹ̀ sí yin Ọlọ́run. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ dákun, mo bẹ̀ yín. Tí ẹ bá gbọ́ kinní kan tẹ́nìkan sọ pé Bíbélì sọ pé, ẹ ṣèwádìí ẹ̀, ó ṣeé ṣe o kí Bíbélì má wí bẹ́ẹ̀. Ẹlòmíì béèrè ìbéèrè lọ́wọ́ mi lọ́jọ́ tá à ń wí yìí. Ó wá béèrè lọ́wọ́ mi pé ibo wá ni pásítọ̀ tó bá wọn sọ yìí àti àwọn tí wọ́n ń sọ bẹ́ẹ̀ wípé Ọlọ́run sọ pé ká tó bẹ̀rù lẹ́ẹ̀kan, ká bẹ̀rù ọmọ ènìyàn lẹ́ẹ̀méje. Èmi náà dá wọn lóhùn, mo ní èmi ò mọ̀ o. Ó ṣeé ṣe o kó jẹ́ nínú odù Ifá òun ni wọ́n ti rí, ṣùgbọ́n tó bá jẹ́ nínú Bíbélì ni, Ọlọ́run sọ fún wa pé ká bẹ̀rù ìran ènìyàn lẹ́ẹ̀méje ká tó bẹ̀rù òun lẹ́ẹ̀kan. Tọ́ ibi tá a rí mọ́nu lónìí o, títí dìgbà míì tí ń tún padà wá láti ṣàlàyé fún yín àwọn nǹkan táwọn èèyàn ń sọ ṣùgbọ́n tí Bíbélì ò wí bẹ́ẹ̀. Ẹ máa gbé nínú àánú Ọlọ́run.